Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ sọ wọn pé mo ní kán get ready, kán máa ríran wò. Yóò ti ń pẹ́ jù ní. Mo mọ̀ọ́mọ̀ sún síwájú ní ọjọ́ ìbí mi ti ń súnmọ́. Èrò wòran náà kú wá wòran láyé wọn, wọn ò wáyé wá bá wọn ṣoríire. Nígbà táwọn ìyá Airbnb ilé onílé ká wá lọ sọ pé à ń sílé. Ọlọ́run má jẹ́ kí wọ́n fẹ́ àgbésùn, kí wọ́n fi gba, wọ́n fi wàsó gba dọ́là lọ́wọ́ wa, kán ní ká wá sun Airbnb o, kán sì gbàbẹ̀ gba pátá gba ròǹdì wa, ká tún wá pèrò, ká ní kán wọlé wa ń sílé o, nílé onílé, ibi tó jẹ́ pé wọ́n náà wà, Pastor Fosto náà sign. Ẹ sọ fún wọn jàre, landlord, bóyá kí n bá wọn wá nọ́mbà landlord wọn. Màá béèrè lọ́wọ́ ẹni tó mọ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló máa dá. Sórí wọn burú ni. Wọn ò réyàn bí wọn ni, ìyá wọn ò lówó àbí bàbá wọn ò ṣoríire láyé. Èèyàn máa ń bọ̀tá sanwó ni. Àgàgà ọ̀tá tó bá ti bọ́ wọn rí tán jẹ́ ń bẹ̀rẹ̀. Káwọn náà tọwọ́ bá pò kan lọ fi sanwó landlord. Fàkátì ló bá tán. Owó tí ìyá aláya àwọn jẹ o. Àwọn ti jẹ lọ́wọ́ ẹ̀rí, àwọn mú lọ́wọ́ ẹ̀rí olúwa àwọn ni ìyá àwọn ni nígbà kan o. Tó máa ń pò wọ́n ní, táwọn máa ń pè ní ìyá. Ó fẹ́ràn àwọn, ẹni kan dánù ìfẹ́ yẹn náà padà, ìfẹ́ tán fi fi wàásù gba dọ́là lọ́wọ́ wa yẹn, kán lọ bá ń tán. Sọ̀rọ̀. Wọ́n bá sì san kán tún wá ti UK náà wá. Ẹ̀mélòó la ti gbọ́ o. Wọ́n ti dẹ́rẹ́ sí ti UK o. Bẹ́ẹ̀lì fún wa o, kí wà ní tèmi. Ara gbèsè tí ìyá aláya àti bàbá ńlá kú wọn máa san kú ni. Ẹni ẹlẹ́ni lọ́nà rẹ̀ rú sán ni. Àwọn náà máa rù kú, ẹni kan lọ san. Àbí? A tún ti ra tíkẹ́ẹ̀tì wá lẹ́lẹ́ǹkẹta o. A máa ń ra wá yìí náà ni. Ẹni jẹ gbèsè tí sì ń ra tó sì ń fò. Orí wọn ló burú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi o. I'm exhausted o. Iṣẹ́ tá gbà ń gbàdàn yẹn, wọ́n ń fún mi ní stress lórí ẹ̀. Wàláì tàláì. Àwọn ọmọ tó wà ní ṣáájú o, wọ́n ń pò mí lẹ́mìí pọ̀. So bí òjò ọjọ́ kan lọ, mo lè fi yọjú síbẹ̀. Kọ́ má fi wàsó gba dọ́là lọ́wọ́ wa. Orí wọn mà burú ni. Kán lọ kó BC Wise, àní mo ti da gbogbo ẹ̀ sórí títì. Àwọn ọmọ bólà nù ràn wọn. Tán rí lélò, tán rí nǹkan lọ, ẹni kan lọ kó. Torí ṣásìsì ní gbogbo ìta kó wọlé tuntun wọn. Ṣásìsì ní tí a rọ̀bà. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n? Ẹ̀gbọ́n mi, àǹtí mi, á dá fún yín jàre, ẹ pẹ́ fún mi. Kí ló wá kẹ́ mi pẹ̀lú àwọn ọmọ rádaràda, àwọn ọmọ títí wọ́n ti ta, títí wọ́n ti tán. Ibi wọ́n ṣẹ́gbẹ́ ìfẹ́ wọn ló gbá. Àwọn ẹ̀wọ̀n dìran, ẹ̀wọ̀n dẹgbẹ́, fẹ́ wọn ṣọ̀rẹ́. Ta ni? Pua. Ká má rí. The reason I like, 'cause they aren't better than one another. So, kò sọ̀rọ̀ bí àwọn yìí. I will keep safe. Auntie Fọ́sẹ̀ Ẹ̀ṣinlókun. I am well o. Èmi, ẹ tí mọ̀ pé jẹ́jẹ́ jẹ́jẹ́ nìyá ayé ń lọ. Ó dà pọ̀rọ̀ Mohbad ti fẹ́ kásẹ̀ ńlẹ̀, ògo ti ń wọlẹ̀ pátápátá, ó ti pin fún wọn. Wọ́n wá nǹkan tó tún máa lò. Àwọn rádaràda, àwọn ọ̀ràn ọmọ aláwọ̀ kù, wọ́n yá wèrè ìyá wọn lónìí. Ìyá wọn ló wèrè kù. Àwọn carry on the remainder. Oh God. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi. Èèyàn ọmọ ayé, mo rọ update yín. Ẹ jókòó yín jẹ́jẹ́, má ṣe update nípa àwọn ní peace. Ẹ fa àwọn ní peace lẹ̀. Mo bá wùyàn kó ṣe.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ má ta sí anybody, be on your lane. Anybody bá lóun fẹ́ ṣe peace yín ò kàn yín. Èyí ò ṣe ń jí focus wa. Kò ní ká wa máa lọ síbi tá à ń lọ. We can't tell people how to live their life or get uncomfortable with them. As long as you are being careful, you're being cautious with the things you do. Know your onions, know your limits, trust nobody. That's all I'm going to say. We're all watching the theater. So, in pé movie lẹ́ ń wò, the only constant thing on Facebook is change. And there's nothing we can do about it. And that's why you don't have to invest your emotions, your time too much on this drama. That's one thing about me. I stay focused. I know what I want. And I know how to chase it. It may not come quickly, but then as long as my focus is not shifted, I will eventually achieve my goals. I don't allow all this rubbish, this their madness to drive my boat. If you won't let anybody bá lóun fẹ́ ṣe peace, if you are with peace with anyone and there's nothing they can do about it, then there's nothing you can do about any one of them to make him peace. That is why you have to make your impact minimal. You really have to make it minimal. You all know my lifestyle. Tí má ti sọ mo bá nǹkan díẹ̀ tèmi fẹ́ sọ tèmi, mo ti mẹ́nu kú, mo tún ti tọ́bọ̀. Next. Kò ní wo kí ni Sọjí olè ọmọ títí ẹ ti ta. Ìwọ rí kọ́rọ̀ yẹn bára ayé mu. Ibi táyé bá kọjú sí nìyẹn máa ń kọ̀yìn sí Sọjí olè. Ọmọ tó dárúkọ ibi táyé bá kọrí sí, wọ́n rán wọ̀nrán ni. Olórí burúkú olòṣì yèyé oní bipolar lọ́mọ yìí. Èmi ní gbogbo ìgbésí ayé obsession yìí. Ẹ̀yin náà gbọ́ tó sọ pé ìyá òun fẹ́ràn òun nínú kìíní, ìyá òun nífẹ̀ẹ́ òun. Bá sì ti jáfẹ́ yẹn, gbogbo wọn máa ń wọ wèrè ni. Mo tẹ̀ máa ń sọ fún yàn pé kò sẹ́ni tí ń lè dispose bó bá kọjá ayé ẹ̀. I don't have to go their route, become a mad dog like them. But kò sẹ́ni tí ń lè dispose tó bá ti kọjá ayé wọn. Anybody at all tó bá ti kọjá ayé wọn. Gone are the days people say, "Oh, don't let this one abuse you." Kí ló tún kù tá a ṣe eré wọn fẹ́ sọ lórí Facebook yìí? We've heard it all, we've seen it all. We've seen the worst, we've witnessed the best. My heart is just too good. A nítorí gbígbó ká pajá. A sì nítorí kíkàn ká pàgbò. Ẹni máa pa ọ̀la máa pa ẹnu ẹnu náà náà máa fi wíwèé kúwèé ẹnu wọn. Kíní kan ò ní ṣàbíkẹ́ wàláì tàláì àfi tí ó bá máa gòkè àgbà sí. Mi ò ráyè lé ní because I'm settling into a new home. Nígbà tí ẹ̀dẹ̀rù síta mi ìsílẹ̀ kò mo wá ń wá wọn pé ìta làwọn ọmọ olórí burúkú oníbàáràbàrà má ní àtẹ̀tí ẹ̀ ń lọ kiri. Ẹ jẹ́ pé àwọn ẹbí yín wá kán wá kẹ́rù àwọn bólà nú ẹbí yín. Àti ẹ bá tiẹ̀ palẹ̀ mọ́rú eléyìí sìn tó wà ní títì yìí, àbí nígbà tẹ́yìn náà rí èyí tẹ́ máa lọ máa yálé onílé sùn, tẹ́ mọ̀ fi lé onílé pósì kiri, tẹ́ máa máa ṣe house warming lórí ilé onílé lórí àgbésùn contract wákàtí kan, tẹ́ máa sáré ya fọ́tò pèrò síbẹ̀. Ẹ jẹ́ wá kẹ́rù eléyìí, kẹ́rù àwọn ẹbí yín wá kán wá kú. Láwa ò nídìí ẹ̀ mọ́ o. Ẹ sì mọ́ gbàgbé bí bàbá yín bá yó dáadáa, tọwọ́ bá àkáǹtì ẹ̀ kẹ́ lọ sanwó lé o. Àwọn aṣiwèrè, àwọn olórí burúkú, stark illiterate, àwọn aṣiwèrè dédé. Orí ìyá yín ti burú. Ìyá yín tó bá mi sanwó lé ló yẹ kẹ́ lọ pé kó bá bá mi sùn. Àtẹ̀yí tẹ́ sọ pé òun ló ń gbé bùkátà mi. Ẹni kó lọ san gbèsè yẹn, Ọlọ́run ló ní òun máa bá mi fi kọ́ yín lọ́rùn. Ẹ̀yin náà ti jẹ́ ń bírí, ẹ ti gbàrí, ẹ sanwó ilé, ẹ fi bọ́ ọmọ, ẹ tún kó fọ́kọ inú oko tẹ̀ ń dóná, òun náà tún nánú owó wa. Wọ́n fowó wa bókó. Owó wa náà fi sanwó kọ́ńtíráàtì oko tó ń dó. Wọ́n wá láwọn ò ní san, ikú pàyà yín tẹ̀ bá dá padà. Ẹ lọ fi san, ẹ dẹ̀ kó gbẹrù mọ́ fún yín. Ohun tó máa ń pè ní celebrity nìyẹn. Kò sí ohun tó wá nípa ìgbésí ayé wa. Gbogbo ibi tá a bá rìn sí, ilẹ̀ ọwọ́ ni.
Ojúkójú kì yóò rí wa. Ojúkójú irú yín bá sì ràn, ìfọ́jú náà la máa bẹ Ọlọ́run kó bá wa bùlù yín, kó fọ́ tinú yín, kó fọ́ tìta, kó máa wò rabaraba. Life of a celebrity. Yìí sì sílé o, àárọ̀ ilé mi ṣẹ́ dé kò ṣe. Kí ló dé jẹ́ yín ìyá yín náà wá kó lé ìyá yín síta àti ilé bàbá yín? Ẹ dẹ̀ ṣú ọ̀pẹ ẹni tó ní ilé nìhun. Ó yẹ kí n wà ń bẹ̀ ni. Ẹni tó bá jẹ gbèsè tó máa wọ́n á múlẹ̀ báyìí ni. Ó dẹ̀ dùn mí gan ṣá o. Ó yẹ kẹ́ rí mi pẹ̀lú ẹ̀kẹ́ wa máa yà. Ẹ̀yin olórí burúkú, wọ́n kẹ́rù síwájú ilé pé a ní káwọn ọmọ bólà ìdílé yín kan lọ kó èyí tẹ́ fi ń gbégbá bára. Ten live one star, ẹ fún wa ní star, ẹ fún wa ní star lójoojúmọ́. Ẹ lọ kó. Ẹ yé fọ̀rọ̀ Mohbad build nílé ayé yín. Ẹ lọ kóró yẹn sì kẹ́ fi bẹ̀rẹ̀ starter. Ẹ̀ẹ̀kan ọ́fíìsì, ẹ̀ẹ̀kan wardrobe tẹ́ fi ń yálé sùn, ẹ̀ tún mú gbogbo ètò wọ̀nyí bẹ́ẹ̀. Orí yín burú dànù. Àbí kílẹ̀ ni mo wí? Bí àwọn ìgbésí ayé ìdílé wọn bá dà, ṣé wọ́n máa, ó yẹ kán wo lóore wọn kán wá dẹrù ẹ̀ síta. Aróore tá ẹ jẹ rí ń bì báyìí. Tẹ́ ẹ jẹ, kò sí ìkọ̀kan nínú yín tó wá bí tí ò jẹ́ rí. Àbíkẹ́ náà ló lé foundation fún yín. Ẹ lọ dá padà o. Àyálésùn yìí ni ẹ̀yin olórí burúkú. A ní gbogbo ẹni tó jókòó tó lóun retí àti gbúròó ìbànújẹ́ lórí Àbíkẹ́. Ìró ìbànújẹ́ ò ní wọ́n nínú ayé onítọ̀hún àti nínú ìdílé àti nínú ayé àwọn ọmọ ẹ̀. Wọ́n á kéré ìbànújẹ́ fún yín láàárọ̀ lórí ọmọ, lórí ara yín, lórí gbogbo ẹni tó bá bá yín dòwò pọ̀. Wọ́n á sì ké tiyín náà fún wọn. Ó dà pé ẹ̀ tí mo rán àjọ̀nù tó ń bá yín lò ní. Ẹ wá mọ̀ sí party o, mo ti shift ẹ̀ sí May. Mo ti shift ẹ̀ sí May pẹ̀lú àwọn olólùfẹ́ mi. May ni. Ẹ mọ̀ pé àǹjọ̀nù ni mo ń darí mi. Mo fowó bàbá landlord yín ṣe party. Ìyẹn ńkọ́? Àwọn òsínwín.com ló ṣe àwọn olórí burúkú. Àwọn ẹbí àdópọ̀.com. Ó gbọ́pọ̀, ó gbèrò. Ẹ fẹ́ jẹ́yàn nú ayé bọ̀bọ̀ gbogbo sí ayé yín. Kẹ́ má bàyàn lórúkọ jẹ́ ni. Ẹ rán àwọn ẹbí yín jáde, ẹ̀yin olóṣì, mo ti fún yín níṣẹ́ àtẹ́bù gbogbo ẹ̀mí ò ní ìdí ẹ̀ ṣáà sì má bá yín kó fọ́tò wá. Ẹ lọ kó ẹ̀yin ọmọ ọ̀ràn kíran bó bá dáa fún yín, ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní fàárọ̀ gbégbá bára tọ̀rọ̀ bára lọ́sàn. Ẹ lọ fi kan kó sí àwọn bàbá yín lẹ̀ àti tìyá yín àtàwọn ìran yín. Ìfẹ́. Ẹ lọ kó. Yẹn kọ́. Mo fara tolúwa. My trip was amazing. Mo rọra mú kalẹ̀ sórí economy, kí lẹ máa ń pè economy kinní kan lẹ́yìn premium, ó tún ní economy kinní kan, kí lẹ máa ń pè náà níwájú. Mo ra mú kalẹ̀ síbẹ̀. Jẹ́jẹ́ lọmọ Èkó mi kún lọ. Bẹ́ẹ̀ la ṣe bá dé Èkó. Ọlọ́run ọba. Ní gbogbo ilé tí yàn mú ìbéyàn bùn mi lówó first class wà láì economy náírà. Ńlọ fowó ń tọ́jú àwọn ọmọ aláìní. Ara àwọn ọmọ aláìní olórí burúkú làwọn tí Ọlọ́run dà tiwa lágbádá. Títí wọ́n ti ta tí ò yẹ ká ṣàánú òun lórí àwọn olórí burúkú tó ń kégbe rárá bí àrà wọlé lórí Facebook yìí. Bẹ́ẹ̀ ni ọmọ UNICEF ni wọ́n. Èmi lọ́lọ́run dá wọn sí lágbádá. Èmi ni ìyá wọn jọ sí ìyá wọn tó máa ń pè ìyá àwọn. Ní sì ti lé gbogbo wọn dànù. Kọ́ lọ́wọ́ mú ẹlòmíì kan lọ mú. Wọn ọ̀rọ̀ mú mi mú jọ tán ti ń gbégbá bára. Wọn ò rí irú gbá bára tán gbé lọ́dọ̀ wa. Kò sẹ́ni tó tún lè ṣe irú ẹ̀ fún wọn lórí gbogbo social media. Social media yìí náà máa máa pariwo. Àwọn ìyá wọn lódì kejì tí mọ̀ pé ó lé ní wọ́n, wọ́n lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀. Wọ́n ṣẹ̀sìn wọn, wọ́n tún tú wọn láṣìírí. Igbá bára yìí ni olórí burúkú. Àwọn ẹrú ayé. Àwọn ẹrú ayé. Bára díran, bára di swag. Àwọn olòṣì fi bára ṣọlá.com. Ah, àwọn ọmọ ìyá níní, ọmọ bàbá Oyènúsì. Àwọn Tina, trust me. Lisbeth, àbúrò mi.
I miss you, sweetie. How are you? How was your exams? Ọmọ mi tó ṣá propro. Diamond Gold. Ṣó wàá pa? Ọmọ tó ṣá propro, tó ṣá proper. Ọmọ tó réyàn bí. Ìwọ yàtọ̀ díẹ̀. Orẹ́ bíbí oréyàn bí ẹ. Ìyá ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nú ayé ẹ̀. Ó wọ̀n kóró bíbí ẹ̀. Unlike àwọn ọmọ bọ́ńtrowé, akégbè márùn, òpùrọ́ túrọ́tà, aláràbù aláyébàjẹ́ títí wọ́n ti ta. Ìwọ yàtọ̀ sáwọn fẹ́ wọn ló gbà. Every fortnight ní bára wọn lórí ìkànnì yìí. Wọ́n tún ti ń strategize ta làwọn máa impress wá gbowó. Orí yín burú. Wàhálà Naija gbóná o. As we were packing, there was no light. Mo láti mójútó gbogbo ẹ̀. Mo ní kó dẹrù síta fáwọn ọmọ bólà kan lọ́kọ̀. Wọ́n lọ́nà tó ti dẹrù, wọ́n lọ́nà ti dẹrù yá àwọn síta. Mo ní ṣé Naija ni mò ń gbé ni? Kí ló dé táyé yín wá ta báyìí? London mò ń gbé. Ẹ bá fẹ́ ya fọ́tò tí London, wọ́n lè decide láti tó. Illiteracy ló bá ìyá yín jà àti bàbá yín. Kò dìgbà tí yàn bá jẹ́ owó ilé kan tó léyàn jáde Nàìjíríà ò, bóyá ẹ̀ mọ̀ ni. Ẹ mọ̀ pé gbogbo èyí tó yẹ kẹ́ ẹ fi ṣọpọlọ, olórí burúkú yín ti fi ṣe sálúbàtà, òun lẹ fi ń tẹ̀lẹ̀. Ọpọlọ yín ti bọ́ sí fúrò, òun lẹ fi ń yàgbẹ́. Èèyàn bá kọ́lé kó bá kú ò lè mìrẹ́ǹtì, ó ń ṣọpẹ́ tiẹ̀ ní o. Wà láìtàláì. Aṣọpẹ́ títí oríire ni. Ọlọ́run má jẹ́ akú sílé mìrẹ́ǹtì. Bá ti ń ṣe àwọn ìyá yín tán ya yín nílé nítorí àdópọ̀.com wákàtí kan tó lórí burúkú yín. Tẹ́ni kan máa bá yín pé gbogbo olúwa pẹ̀ ń sílé. Ayé tí wọ́n ò bàjẹ́. Ẹbẹ̀ gbogbo wàhálà yín, gbogbo ariwo yín náà kẹ̀rí orí bára yìí náà ni. Ẹ padà sórí Auto, ẹ padà sórí Auto Bára o, Auto Bára yìí náà ni. Lérí ibú ọmọ játijàti olóòórùn, olóòórùn, olè. Ẹ ṣé jàre, congratulations. Kò ní sí sínú hómù gbogbo ẹ̀yin lovers mà. Ẹ má worry. Àwọn ọ̀tá gan anticipate. Àwọn ní, "Where is our new house?" Ṣe é rí i pé ọ̀tá gan, ṣe é rí i pé mi mò ń drive ìgbésí ayé wọn? Wàhálà ń gbọ̀n ju gbogbo ẹ̀sìn mi ní, mo ní kán ní sùúrù. Ẹ jẹ́ ń farabalẹ̀ kó gbogbo ẹrù yìí. Ẹ jẹ́ ń farabalẹ̀ set ẹ̀ síbi tó wù mí. Mo unwrap gbogbo àwọn kíní tá máa kó sórí cabinet. Ó ti yé yín. Lovely cabinet. Outstanding. Ah, you are going to love it. Don't worry, let me feel. I will do it myself. You know me. I am not all those royal, royal seti person. I am English person. So, ẹ jẹ́ ọ̀rá mọ́ set ẹ̀ bọ̀. Àwọn ọmọ set ẹ̀ bọ̀ díẹ̀, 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 díẹ̀. Àwọn this one wey I come, I no dey tey o. Mo máa ń mójú nǹkan tó important sí mi. Iṣẹ́ Ìbàdàn ṣì ń lọ lọ́wọ́. A máa ṣe tán ní Sátidé lágbára Ọlọ́run. 10 days ti pé nìyẹn. A tún ti pa yẹn sápò. Ọlọ́run ní máa pawó tèmi sápò. Káwọn ọ̀tá ayé mi kàn máa ṣàṣedànù. Kán máa ṣàṣedànù. Àní bàbá wọn ló máa lọ sanwó ilé yẹn last last. Wọ́n bá ṣe san tán, kọ́kọ́ gbẹrù tí mo dà síta kán lọ fi tó lé fáwọn ìyá wọn àtàwọn bàbá wọn tí wọn ò rí wọn tọ́, tán lajú wọn lẹ̀, táwọn ọmọ wọn sì dìran àwọn akówárápá ní Kano Street tó ń foṣù mẹ́ta mẹ́ta wá. Ọ̀ràn ò lè ṣe kó má kanlẹ̀kùn wọn. Wọ́n ṣe ń rọ́ràn lọ́tùn lọ́ ń rọ́ràn lósì lọ́ ń rẹ́jọ́. Ṣíọ. Ọmọlàbá bí ká má bàjá, ajá làwọn wọ̀nyẹn, àwọn ẹranko. Ohun táwọn ìyá wọn ń sọ nìyẹn. Me, I'm enjoying my life o. Wàláì tàláì. I came for party kan pápápá pápápá. Àmọ́ ṣe party. Mọ́ party o. Ọláyìn ní jẹ́sẹ̀ kan lọ lẹ́kọ̀ọ́.
Just one week ni. Ọ̀sẹ̀ kan ní. Àbí ọ̀gá ló yẹ kọ́ sẹ́ni tí ọ̀gá ló ń gbèlú òyìnbó ló sì ń rent ilé sẹ́kọ̀ọ́ wà láìtàláì. Olówó lè decide léni eléni pé òun wà nílé mi rent, òun ò sì gbé bẹ́ẹ̀ mọ́, òun tún fẹ́ lọ rent mi. Ó sì kọ́lé titi ẹ̀ náà, wàá tún gbé titi ẹ̀ náà sí rent. Àwọn èèyàn ń ṣe dáadáa, wọ́n lè kọ́lé sí mainland, wọ́n sì máa gba rent, wọ́n á máa fi sanwó owó rent mi ní island. Wọn ní kọ́ miss island ibi tó wù wọ́n tó mọ̀ pé market àwọn ti máa move nìyẹn. Property wọ́n sì gbé sí rent, wọ́n á lọ rent sí Isle of Lagos, ibi tó wù wọ́n, wọ́n máa gbé bẹ́ẹ̀. Àwọn ilé wọn á dẹ̀ wà láwọn ibi tí wọ́n kọ́ sí tán ti rent ẹ̀ out. Kí ló ṣe wọn tó yẹ kán pa àwọn ọmọ bólà nù ìdílé wọn tí wọn ò réyàn tọ́jú wọn kán wá kó wọ́n ní ẹ they throw your things out. I threw it out for your less privileged àwọn vulnerable nù ìdílé yín to pick. Wọ́n sì tún gbádùn ayé mi báyìí nítorí àwọn ọ̀ràn yín kán má bàa tún gbégbá bára wà, kán má bàa fi bára pa wá bẹ́ẹ̀ ṣe ń gbé wá lóṣooṣù. Mú edẹ́rù yẹn síta pé àti ìṣẹ̀lẹ̀ yàdí á dín bùkátà nu ẹbí yín kù. Ẹni yé wa mọ̀ mọ́ wa mọ̀ fọ́ọ̀mù wa máa fi orí burúkú àìsàn ẹni wa máa fi pósí gbogbo ẹ̀ wa máa gbowó lọ́wọ́ wa. Àwọn olùsì dáńbòrò àbí kò dìgbà tíyàn bá jẹ́ wọlé kó tó dẹrù èèyàn síta. O lè sanwó ilé tán ní èní yìí, kó san 6 months gan lẹ́yìn in advance, kí landlord sì sọ pé after 6 months ẹjọ́ òun fẹ́ lọ lé òun. Ó lè fẹ́ bí ẹ̀ síbẹ̀, ó lè fọ̀rẹ́ ẹ̀ síbẹ̀, ó lè jó òun fúnra rẹ̀ ní issue tó fẹ́ kó wá síbẹ̀. Ẹ mọ ìdí téèyàn kan máa fi ní pé ó yá o, I don't want to stay here again or I don't want you to stay here again. Gbogbo tí wọn ò ju ara bó lọ àwọn aláyé ewé kò tiẹ̀ sí ohun méjì èmi jẹ gbèsè ẹ yẹ lọ san bàbá yín mo jẹ́ lẹ́dì àti ìyá yín, torí ẹ̀yin náà ẹ ti gbégbá bára wá síbí rí, ẹ̀yin náà ẹ lọ sàn yín nínú ara owó tẹ́ ẹ gbà. Àwọn olórí burúkú olòṣì oníbẹ́ẹ̀dì onípákó ọ̀ràn ojú oorun aláyé bàjẹ́ àbí kán bọ́ta kán ṣàràbù àwọn títí wọ́n ti ta ìgbésí ayé wọn òun èèyàn ó ní wọ́n ran wọ́n ran wérewère ẹni títí ẹ ti jóná tó ń wẹ́ níkúnra lórí burúkú ń ṣọ̀rẹ́ akúwárapá àwọn fẹ́ wọn ṣọ̀rẹ́ ẹ̀wọ̀n dẹ́bí. Àbí mi ò wíire ni? Àbí Lizzy èlò ló ń gbà lélẹ́kọ̀ọ́ inú adúrú pounds tí wọ́n fi gbá wa. Àwọn olóṣì, àwọn aṣíèrè, àwọn tẹ́lẹ̀kọ̀ ọ̀run polówó fún wọn níṣẹ́jú ṣẹ́jú ṣíọ. Ayé yìí ẹ mọ̀ kéku ni wọn kún ṣe ń réǹdílé wọn bọ́ bá rí wa náà irọ́ yìí náà ni wọ́n ní nà láì ní ṣerú yín la wá ń pè ní apolójú méjì kan wá woríire èèyàn. Àwọn olòṣì ìran àwọn afọ́jú náà jókòó, wọn náà fẹ́ wo irú kọ́lọ̀ oríire wo, blue àbí yellow, kò bá jẹ́ black wo láfọ́jú ìyá yín rí tẹ́ fẹ́ mọ kọ́lọ̀ ṣíọ. Bí wọ́n fi funfun wa fọ́jú kò lè rí, bórí dúdú kò lè rí, kí lẹ wá ń béèrè which colour, which colour oríire? Oh my God. Ó dà pé tán bá kàkọ́ ti rí mi lẹ́kọ̀ọ́, igbe ara yìí lára wọn máa ń kú wọlé igbe ni. A tún ti dé o. Mo bẹ̀rẹ̀ fashion parade mi lọ́la. Mo bẹ̀rẹ̀ fashion parade mi. Máa lọ fún spa, máa lọ ṣe nails, máa ṣe body polishing. Tó ti yé yín, getting ready nìyẹn. Ìyá yín, the original Yèyé Bẹ́wàjí olóyè. Àwọn olóyè gidi làwa o. Nígbà táwa joyè, kéye kíyàn kan máa joyè wèrè káàkiri. Àwa ṣe nǹkan fún ìlú, nǹkan tó múnú ìlú dùn, tí ìlú rí tínú wọn ń dùn pé á káfàtà ọmọ ni ẹ́, ó yàtọ̀ nínú àwọn olóyè. Ó jẹ́ ká kọ́ joyè, ká gboyè bí gboyè káàkiri àgbáyé. Ẹyọ kan tó mo jẹ báyìí, mo ní mi jẹ mímu, wọ́n ṣe ń pè mí lọ́tùn lósì, á ní mi ò fẹ́ mọ́. Ẹyọ kan yìí ti tó mi lọ́jọ́ gbẹ́jẹ́ ara máa manage.
N bá mú gbogbo resources tí mo ṣe fún bíi mẹ́rin kí n kú dà sójú kọ̀ọ̀kan rí impact mi, ó wà meaningful. Ó dà bẹ́ẹ̀. Ìyá yín tún ti wá bó káàdì. Ọ̀dà àwọn kọlu. Ẹ gbọ́dọ̀ máa sunkún ikú pa yín. Ẹ̀yin tẹ́ wà látìmọ́lé ọdún gbọgbọrọ tẹ́lẹ̀ lọ́ọ̀bì kankan. Tán jàjà sí yín lẹ̀. Tẹ́ yáwó lọ ṣènáwó ilé lórí burúkú. Olóṣì. Ìbára ò bá wọ̀, wọ́n á tún fi gbèsè gbà. Èmi è jẹ́ o. Mo mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí. Àà, ká má rí. Ló gbọ́dọ̀ jẹ gbèsè kí wọ́n wá dáná fún yàn. Jẹ gbèsè catering, jẹ gbèsè event, jẹ gbèsè aṣọ. Lórí kíni? Ta ni mò ń bá figagbága? Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀? Ẹ́ lọ́dún yìí nìkan, February bàláwà yìí, ìyá yìí tún ti dé. Ó ti lè di March àbí April, màá tún gbọ́n kinní, màá tún lọ. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo lè pọ̀ ọmọ ayé kan àbí méjì pé mo fẹ́ wọ first class lẹ́ni wàláì, wọ́n á lọ kó wá ní pé ìyá àwọn, anything for you. But wọ́n mọ̀ pé mi ì ṣe èèyàn bẹ́ẹ̀.